Wọ́n pe àdúgbò kan ní Olúfòm ní ìlú Àkúrẹ́. Olúfòm ni wọ́n ń pe ibẹ̀ yẹn ní ìlú Àkúrẹ́. Ibẹ̀ ni ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀. Tó ẹ̀yin tí ẹ bá léèyàn sí agbègbè ibi tá a dárúkọ yìí, Olúfòm ní ìlú Àkúrẹ́, bọ́n ṣe dárúkọ bẹ̀, wọ́n ní Olúfòm níbẹ̀. So under Àkúrẹ́, no, Àkúrẹ́ South Local Government ló wà, Olúfòm. So gbogbo ẹ̀yin èèyàn wa tí ẹ bá jẹ́ olùgbé Àkúrẹ́, ẹ máa mọ ibi tí wọ́n pè ní Olúfòm. So wọ́n jẹ́ kó yé wa pé throughout òru àná, ṣe mọ̀ pé kò síná. So pé wọ́n ní wọn ò ní nọ́mbẹ̀, pé gbogbo ibẹ̀ yẹn ṣókùnkùn lọ ní, ó ṣókùnkùn lọ ní, pé gbogbo ibẹ̀ dark, pé in fact tí ó bá di bí ọwọ́ alẹ́, tó bá ti ń di bí ọwọ́ tọwọ́ ti ń rọ̀ báyìí, gbogbo àwọn èèyàn ló ti máa wà nù ilé ẹ̀, látàrí pé ibẹ̀ yẹn wọ́n mú iná ọbẹ̀ yẹn ò stable lọ, kò dàbí kò dáa dáadáa. So a dẹ̀ ń fi àkókò yìí ń pe gómìnà wa wípé kí wọ́n bá wa wá nǹkan ṣe fún àwọn iná tí ò kì í sí láwọn ìlú wa wọ̀nyí, nítorí pé iná tí ò sí yìí, òun ni àwọn agbésùmọ̀mí yìí fi ráyè drive ọ̀kadà wọn wọlé débi tí wọ́n ti ń drop lẹ́tà. So níbi ní agbègbè Olúfòm tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, àwọn ará ìlú yìí, wọ́n ní wọ́n kọ̀ déédé, ṣàdédé ni wọ́n dédé jí tí wọ́n fi lẹ́tà yẹn, wọ́n tún wá fi lẹ́tà yẹn, wọ́n fi sí ẹnu ọ̀nà chairman ìlú yẹn. A sọ pé bá local government chairman àbí no chairman, ẹ mọ̀ pé ládùúgbò wọ́n máa ń jẹ chairman bí ẹni tó kọ́kọ́ tẹ̀dó síbẹ̀, tí wọ́n rí pé àwọ̀ ìlú kọ́kọ́ tẹ̀dó síbí, wọ́n fi irú wọn náà fi ń jẹ chairman. So chairman yẹn ni wọ́n fi lẹ́tà tí à ń sọ̀rọ̀ yìí tí wọ́n fi sí àwájú ilé ẹ̀. So ńgbà tó di àárọ̀ ọjọ́ kejì, lòun náà ké gbàjarè pé àwọn ènìyàn ìkà yìí o, wọ́n ti wá drop lẹ́tà pé wọ́n ń kógun bọ̀ o, pé wọ́n tún ń bọ̀ láti wá ẹ̀ mọ bọ́ ṣe máa ń ṣe. So fúdí èyí, arákùnrin náà ó sọ fáwọn èèyàn. So ara àwọn èèyàn tí wọ́n ń gbé nílùú yìí náà, táwọn náà gbọ́, tí wọ́n gbọ́ ńgbà tí chairman wọn sọ̀rọ̀ yìí, lòun náà pariwo síta. So ibẹ̀ làwa náà ti gba information yẹn tá a fi ní kí àwa náà ká sọ síta, ká pariwo síta wípé ẹ̀yin èèyàn wa tí ẹ bá wà ní agbègbè Olúfò, ẹ jọ̀ọ́, ẹ bá wa fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn olùgbé àdúgbò yìí láti gba ètò ààbò, láti pe àwọn security tí ó máa bá yín ṣọ́ àdúgbò yẹn. Gẹ́gẹ́ bí mo ṣe sọ wípé ìjà ẹkùn ó ń bẹ lára àwọn security tó ti ń bẹ ní ilẹ̀ Oòduà wa báyìí, tí wọ́n ṣetán láti dáàbò bo ẹ̀mí àti dúkìá ẹ̀yin ọmọ Oòduà wa. So fúdìí èyí, ẹ̀yin èèyàn wa tí ẹ̀ ń gbé lágbègbè Olúfò, kódà ní bí mo ṣe ń gbọ́n conversation yẹn, àwọn èèyàn yẹn ní láti máa sọ wípé àwọn ò lè gbà kí àwọn ọmọ àwọn ó lọ sí school báyìí o, látàrí lẹ́tà eléyìí tí wọ́n gbà yìí, pé wọn ò fẹ́ pé kódà àwọn ọmọ tó ń lọ léèwé ń bẹ̀, wọ́n ní láti dá wọn dúró pé wọn ò gbọdọ̀ lọ sí ilé ìwé, pé bí bàbá wọn ṣe ń pariwo nìyá ń pariwo wípé wọn ò gbọdọ̀ jẹ́ kí àwọn ọmọ yìí kí wọ́n lọ sílé ìwé o, nítorí pé táwọn agbésùmọ̀mí yìí bá máa wá, àwọn eléyìí ò tiẹ̀ tó fi date ibi tó tún bà wọ́n lẹ́rù sí nìyẹn, wọn ò fi date sí. So wọ́n jẹ́ kó yé wọn pé ìgbàkúgbà ni wọ́n lè wọlé o. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé àwọn tán fi lẹ́tà lẹ̀, ọjọ́ 7, ọjọ́ 3 dàbí òru, ẹ dẹ̀ mọ̀ pé òru náà ń ṣiṣẹ́ yẹn. So òun la ṣe ń bẹ ẹ̀yin gómìnà wa pé kẹ́ ẹ jọ̀wọ́, ẹ ṣe iná, ẹ ṣe iná sí gbogbo àwọn ìlú, kódà kanra ìgbèríko, gbogbo àwọn kanra ìgbèríko. Ẹ̀yin èèyàn mi, ẹ máa make sure wípé ẹ̀yin ìjọba wa, ẹ bá wa ṣe iná. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ ẹ báyìí, àwọn ará ìlú yẹn sì báyìí, ọkàn everybody ò balẹ̀. Olúfòm náà pé bẹ̀rẹ̀ lákùrẹ́. Ẹ̀yin tẹ́ bá, ẹ̀yin náà mọ̀, ẹ lọ sìn kẹ ṣíàmà àwọn náà tí wọ́n ní wọ́n máa ṣèpàdé láti mọ bí ètò ààbò ṣe máa wọ ìlú yẹn fún ìlú. So gbogbo ẹ̀ tí ó ti ń ṣe bálabàla báyìí. So òun la ṣe ń rọ gbogbo ẹ̀yin gómìnà wa, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ fún gbogbo àwọn kọmíṣánná tí ọ̀rọ̀ kàn, gbogbo iṣẹ́ tó yẹ kí wọ́n ṣe, ẹ jọ̀wọ́, ẹ bá wa sọ fún wọn kó máa ṣe é. Àìsíná ní ìlú òun ló túbọ̀ jẹ́ kí agbára àwọn agbésùmọ̀mí yìí túbọ̀ pọ̀, tó túbọ̀ pọ̀ sí i, torí wọ́n mọ̀ pé ẹ̀ níná.
So fúdìí èyí, ẹ̀yin èèyàn wa, ẹ̀yin ọmọ Oòduà tẹ́ ẹ̀ ń gbé, tẹ́ ẹ ní àwọn èèyàn sí Olúfòm l'Ákúrẹ́, mò ń já yín sí ní wàràǹṣeṣà. Kì í ṣe pé kẹ́ ẹ kó kúrò nílùú gẹ́gẹ́ bá a ṣe sọ. A kò mọ̀ọ́mọ̀ sọ̀rọ̀ yìí síta náà ni because a mọ nǹkan tó lè ṣẹlẹ̀ la ṣe ní ká pariwo síta, sódà tó bá dọ́wọ́ ọba, tó bá dọ́wọ́ ìjòyè, tó bá dọ́wọ́ àwọn ènìyàn tí wọ́n lè tètè dá sí nǹkan tó wà ńlẹ̀ yìí, wọ́n á lè tètè mọ nǹkan tó yẹ kán ṣe kó tó di pé àwọn agbésùmọ̀mí yìí wọ́n ya wọ̀lú. So mo gbà ládùúrà, ọba mi Èdùmàrè á dúró ti gbogbo wa, á wà pẹ̀lú wa. Àwa àwọn èèyàn wa, torí gbogbo nǹkan wọ̀nyí mo ń sọ fún ẹ̀yin olólùfẹ́ mi, ṣe rí ìjà ẹkùn security alert, ẹ rí i pé à ń sọ, à ń sọ, àtúntò sọ ìjà ẹkùn security alert lára àwọn security tí wọ́n jẹ́ alágbára, ó ní ìjà ẹkùn wà o. Ẹ̀yin èèyàn mi, tẹ́ ẹ̀ bá mú, èmi àròlé ń já yín sí o. Lára àwọn security tó jẹ́ alágbára tí wọ́n kátó láti ṣe ètò ààbò fún ẹ̀mí àti dúkìá yín, ó ní ìjà ẹkùn wà o. Ìjà ẹkùn wo ló wà o. So ẹ̀yin náà dẹ̀ mọ̀ gẹ́gẹ́ bí security ní ilẹ̀ Oòduà, òun ni wọ́n ṣe wò pé bàbá wa olóyè ọmọ Adéyẹmọ, àwọn gbà fún gẹ́gẹ́ bí jagunjagun. So anybody bá create, tó bá sọ pé òun ń gbé security kalẹ̀ lénìí, kì í ṣe pé akànlépa náà pé dandan ló gbọ́dọ̀ lọ́dọ̀ bàbá o, ṣùgbọ́n àwa mọ̀ pé bàbá yìí náà ni ẹni àkọ́kọ́ tá a rí tó dúró nídúró pé ẹ dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn wa. So ó ní àwọn ìjà ẹkùn fi lọ, tó fi lọ ọ̀nà bàbá lánàá o. So ìyẹn bẹ́ẹ̀. Now, ẹ̀yin ènìyàn wa, ṣe mọ̀ pé èmi àròlé ń pariwo, ẹpẹ máa ń sọ tẹ́lẹ̀, àròlé ariwo la kàn ń pa, iṣẹ́ wo là ń ṣe? Ẹ̀yin náà ti rí iṣẹ́ tí àwọn èèyàn wa kan ń ṣe, tó lódùmarè dẹ̀ tó dẹ̀ ń ṣe. So ẹ pé ìjà ẹkùn, èmi àròlé ọmọ yín ń sọ fún yín, òtẹ́ẹ̀ ni ẹ pé ìjà ẹkùn síbẹ̀, ṣọ́ọ̀ṣì yín ni ẹ pé ìjà ẹkùn láti ṣètò ààbò fún yín, ilé ìgbé yín ni ilé tẹ̀ ń gbé, ẹ kò sí tó burú ń bẹ̀ tẹ́ bá gba ẹ̀ṣọ́ elétò ààbò tí ó máa ṣọ́ yín nílé yín. Mi rò pé ó burú jù o. Púpọ̀ nínú ẹ̀yin èèyàn wa, àwọn ọmọ àwọn ará abílẹ̀ ń gbà sílé o, ẹ dẹ̀ mọ̀ pé ó léwu. Ẹ jẹ́ ń sọ bẹ́ẹ̀ yẹn kó lè yé yín bí wọ́n ṣe ń ṣe ní South Africa nìyẹn. Wọ́n máa wá bá ẹ pé àlejò ni ẹ́, á dá ẹ mọ̀ pé àlejò ni ẹ́, o ò dẹ̀ lè ṣiṣẹ́ nílùú wa ń bí, padà sí ìlú ẹ, torí pé ẹ̀yin àlejò tí wàhálà bá dé, ẹ̀yin lẹ́kọ́ máa pa wá. Bí South Africa ṣe ń ṣe nìyẹn o. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ lèmi náà ṣe ń ṣe fẹ̀yìn ọmọ Yorùbá ń sìn yín o, tí mò ń sọ fún yín sìn. Àwọn ará bí àwọn elédèkedè tẹ́ ẹ̀ ń gbà á sílé láti máa bá yín ṣọ́lé, wọ́n léwu o. Ṣé ẹ ti rí oríṣiríṣi fídíò tó ń ṣẹlẹ̀ tó máa wá kidnap ẹni yẹn gangan nínú ilé ẹ̀? Ta ló fún wọn ní information yẹn? Àwọn wo ló ń gbá wọn ní information yẹn? Àwọn wo ni? Àwọn ará bí ni, àwọn ará bí ni. Ẹni yẹn á kọ̀ wá wájú ilé wọn dẹ̀, fídíò yẹn wà lọ́wọ́ mi. Wọ́n dẹ̀ lọ, wọ́n dẹ̀ wá kidnap ẹ̀ níwájú ilé ẹ̀, wọ́n gbé lọ. Ó ní security o, ó ní security síbẹ̀ o, ṣùgbọ́n security yẹn gbà tán find out security yẹn, àwọn elédèkedè yìí ni. So òun la ṣe ń sọ fún yín sí, torí pé kinní yìí ó ti ń worst ju bá a ṣe lérò lọ. Kì í ṣe òun ni ìjà ẹkùn fi dìde because wọ́n fẹ́ ran ìjọba náà lọ́wọ́, because a ti rí i pé kinní yìí o, agbára ìjọba nìkan ò lè dá ṣe é. Òun ni ìjà ẹkùn fi dìde pé ah, ẹ jẹ́ á ran ọlọ́pàá lọ́wọ́, ẹ jẹ́ á ran àwọn àmọ̀tẹ́kùn lọ́wọ́, ẹ jẹ́ á ran àwọn security agency míì tó tún kù, ẹ jẹ́ á ràn wọ́n lọ́wọ́. Òun ni ìjà ẹkùn fi dìde. So ẹ̀yin ọmọ Oòduà, ilé lẹwà ní òkè òkun lẹwà ní, èmi àròlé ọmọ yín sọ fún yín sìn pé ìjà ẹkùn, pẹ̀lú ìjà ẹkùn, ètò ààbò yín, ẹ gbàgbé ẹ̀, ó dájú, ó dájú ni o. So ẹ pe nọ́mbà tó yẹ kẹ́ ẹ pè. Tẹ́ bá pè mí, kódà èmi gan máa kọ́ da yín. Fọ́ọ̀mù wọn wà lọ́wọ́ mi tó ti send ẹ̀ sí mi pé ẹ̀yin tẹ́ bá nílò ẹ̀, màá máa fún yín ní fọ́ọ̀mù yẹn, ẹ̀ rí gbogbo nǹkan tó wà ńbẹ̀. So wọ́n gbé eléyìí kalẹ̀, àwọn tó gbé kalẹ̀ gbé kalẹ̀ láti fi dáàbò bo ẹ̀yin ọmọ Oòduà wa ni. Kì í ṣe pé báyà fún ara wọn nìkan, fún ẹ̀yin ọmọ Oòduà wa láti ṣètò ààbò fún yín, ẹ̀mí àti dúkìá yín. So nǹkan táwọn wà fún nìyẹn. Kò sí, wọn ò níṣẹ́ méjì ju pé kó pèsè ààbò fún yín, àtẹ̀yin àtọmọ àtaya yín, kẹ́ ẹ safe níbi tẹ́ bá wà. So gbogbo àwọn tá a dẹ̀ ń sọ̀rọ̀ yìí, àwọn nǹkan bàbá ńlá bàbá wa ń bẹ lọ́wọ́ wọn. So wọn kì í ṣe just ordinary security tẹkọ̀ tó ń kọ̀ jẹ́ ìpẹ̀rùpẹ̀rù.
So ẹ gba ètò, ẹ ṣe ètò ààbò, ẹ ṣe ètò ààbò fún ara yín, ẹ̀mí àti dúkìá yín. Ẹ ṣe ètò ààbò fún ẹ̀mí àti dúkìá yín. Ẹ pé ìjà ẹkùn ibikíbi ni o, ibikíbi tẹ́ bá wà ní ìjà ẹkùn máa dé. Ẹ jọ̀ọ́, mò ń bọ̀.
Ó fún bàbá kí ìjọba bá ò lè ṣe agbára lọ́wọ́ Ọlọ́run.
Yébò. Okay.
Pàápàá nígbà tá a gbọ́ pé wọ́n ti fún ní òmìnira bẹ́ẹ̀ nípa àwọn òṣèlú àyẹ̀wò aṣíwájú. Bàbá, gẹ́gẹ́ bí wọ́n ṣe wí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí sà,
Koiki Media bring the world closer to your doorstep.
Látara ìrìn àjò tẹ dá sílẹ̀ fún ìjà ọmọ Yorùbá, wọ́n jẹ́ pé ẹ ti dìde láti lọ. Tí a lè rìn wọn tá a náà lè ṣe láti bá ní ọ̀. Adẹ̀túpẹ́ lọ́pọ̀lọpọ̀ rẹ̀ wá ṣàtìlẹ́yìn nígbà tí gbogbo ìjọba ṣe. Bàbá láti 2020. Inú èmi dùn lónìí pé òun kì í ṣe pé ìgbà mi ló pépà, ìgbà mi ò kàn ní mo rí mo sàn sọ pé ẹ tó sàn jẹ́ Ìgbòho adarí lọ. Ilé ẹjọ́ pàṣẹ amọ́tẹ́mi lè máa fún mi báyìí. Mo dúpẹ́ pé náà wà láyé, mo wà láàyè, ẹ̀yin náà wà láyé, ẹ wà láàyè. Hallelujah. Bàbá tó la máa gbàdúrà fún gẹ́gẹ́ ẹgbẹ́ wa àtúkù nínú wa. Ẹ̀yìn náà gba àjọ ìbẹ̀rẹ̀ ìpàdé. A máa gbàdúrà fún bí a ti ń fẹ́ Ọlọ́run dẹ̀ máa fọwọ́ sí. Bàbá Ròdé nínú ìpè ló bá yín sọ̀rọ̀ bẹ́ẹ̀ ọkùnrin takuntakun
tí ò rújú rárá.
Ó gbìyànjú o. Wọ́n mọ ìgbà tó máa jẹ́ pé àwa àti ẹ̀kú máa kù. Ẹ̀bẹ̀ àwa ò ní ìbọn àwọn àdá. Ṣùgbọ́n tá a ní.
Ẹni bọ̀ tó bá ti ń ṣe kẹ tó bá ti èké sí Sunday Igboho, àbúlé máa nọ́ọ̀jù.
Lọ́wọ́ kan, lọ́wọ́ kan.
Mo lẹ́bi
Bí kò sí tó bá ṣọ́ra
evidence ọ̀gá. Mo ní àwọn kan tó ń bú mi nínú group kan ní time kan, wọ́n ń bú èmi àti bàbá Akíntóyè. Àròlé block wọn, tún block wọn. Ó block wọn kó nu group yẹn. Ó dẹ̀ tún block wọn. Ó wá block yẹn dé fún wọn padà bẹ̀bẹ̀ ni. Yà tí ì ṣe mẹ́ta, tí ì ṣe mẹ́rin gan tí mo mọ̀ tó pọ̀. Nígbà tí mo wà ń kútọ́ tó gbogbo yẹn le gan. Yà ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń pera wọn ní nǹkan gbà yẹn, àròlé lọ finish wọn. Yes.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wà.
Ó ní page tó strong.
Àwọn kan wà tó lè sọ fún wa pé
Àròlé èèyàn mi ni.
Pẹ̀lú wọn mọ́.
Èèyàn mi ni, ọmọ mi ni. Tí ó lè mú nǹkan tí lọ́wọ́ mi. Ọ̀rẹ́ sẹ́ni tó lè nọ́ọ̀tì lọ́dọ̀ mi. South Africa tí mo ń lọ lórí tiẹ̀ mo ti fẹ́ lọ.
Àtẹ́wọ́ Oòduà.
Ṣé bàbá ẹ sábà ti sọ̀rọ̀ àwa ẹgbẹ́ ìmọ̀lẹ̀ ńlá ìgbà adúláwọ̀ àwa pẹ̀lú darapọ̀ pàpọ̀ sí ọ̀nà. Àdẹ̀ ṣẹ́rí afẹ́ jẹ́ mọ̀ pé thank God ẹ ti mọ bàbá rò lé gẹ́gẹ́ bí olórí wa. Ẹ sàkóso tẹ bá ní láti ọ̀pọ̀ wa. Ní owó kọ́là àti àwa ò lè mú ilé owó o. Ẹ má jẹ gbogbo ọ̀dà tí ò.
Koiki Media bring the world closer to your doorstep.
Ẹ jẹ́ ká mọ̀ bàbá fi wọ̀.
Òní ní ọjọ́ 14 oṣù kẹta ọdún 2026.
Ẹ̀yin èèyàn mi, ẹ má bínú. Fídíò ìjà ẹkùn, àwọn ìjà ẹkùn tó ń lọ kí bàbá wo olóyè Májàsọ́lá sílé láti lọ sọ fún wọn wípé bàbá, ẹ lè máa gbọ́ pé ìjà ẹkùn kan wà o, ṣùgbọ́n àwa wá bá yín o, gẹ́gẹ́ bíi pé ẹ̀yin gangan ló lórí pé ẹ dáàbò bo ilẹ̀ Oòduà wa. Gbogbo ìgbà tẹ́ bá dẹ̀ nídìí wa ní kẹ́ ẹ pè wá, àwa máa jẹ́ yín. So fídíò yẹn lẹ rí yẹn. Tá a bá parí ètò yìí, á fún yín ní full video yẹn fáǹfààní ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì rí. Now, ẹ̀yin ọmọ Oòduà wa, ẹ má gbàgbé pé àwọn Fúlàní wọ́n kọ lẹ́tà o, tí wọ́n sọ pé on the 28 oṣù tá a wà yìí pé àwọn ṣetán láti wá kó ogun ja ilẹ̀ Yorùbá, láti wá pa ìran Yorùbá run.
Mo mọ̀ pé ẹ ti gbọ́ fídíò yẹn lórí ètò wa yìí níbi ọjọ́ bíi 3 sẹ́yìn, tí bàbá wa Professor Banji Akíntóyè, tí bàbá náà pariwo síta wípé kí gbogbo àwa àwọn tó jẹ́ ẹ̀ṣọ́ elétò ààbò kí wọ́n di ilẹ̀ wọn mú gírígírí, gbogbo àwọn ènìyàn ìlú náà kí wọ́n ṣe é bí wọ́n ṣe máa ṣe ètò ààbò fún ìlú wọn. Mo mọ̀ pé gbogbo wa la ti gbọ́. Èmi àròlé náà wá ń fi àkókò yìí sọ fún yín. Ẹ wo ìlú tí wọ́n kọ lẹ́tà sí ń sìn pé wọ́n bọ̀ ní òru àná mọ́jú èní ni wọ́n drop lẹ́tà yẹn o sí Olúfòm ní Àkúrẹ́. Olúfòm, wọ́n níbẹ̀ yẹn popular, wọ́n ní Olúfòm yẹn gan tẹ̀ tún ní junction. So Olúfòm nílùú Àkúrẹ́, wọ́n ti drop lẹ́tà síbẹ̀ lóru àná mọ́jú àárọ̀ yìí. Àwọn ọmọ tó yẹ kó lọ sílé ìwé, nítorí ti lẹ́tà yìí, wọ́n ní wọn ò gbọ́dọ̀ lọ because wọn ò mọ ọ̀nà tí Fúlàní yẹn fẹ́ gbà wọlé. So fúdìí èyí, ẹ̀yin ọmọ aládé, gbogbo ẹ̀yin tí ẹ bá mọ̀ pé ẹ jẹ́ ṣíàmà àdúgbò, àkókò rèé láti make sure pé ẹ ní ọlọ́dẹ, ẹ ní ẹni tó lè ṣe ètò ààbò fún yín nílùú. Àkókò rèé fún gbogbo wa láti kóra wa jọ láti make sure pé a ṣe ètò ààbò fún ìlú wa, nítorí pé lákòókò tá a wà yìí báyìí, ètò ààbò ó yẹ kó jẹ gbogbo wa lógún. A dẹ̀ tún sọ gẹ́gẹ́ bí Oòduà Nation táwa gbé lọ́wọ́ wípé àwọn gómìnà wa, àwọn tó jẹ́ pé aṣojú tó yẹ kó ṣaṣojú wa nínú ẹ̀ka kọ̀ọ̀kan tó yẹ kí kó jẹ́ ìdẹ̀rùn ìdẹ̀ra fún gbogbo àwa ọmọ Oòduà, wọ́n gbìyànjú tiwọn, ṣùgbọ́n ìyànjú wọn kò tó nǹkan tó wà ńlẹ̀, kò tó nǹkan tó wà ńlẹ̀. Ó dàbí pé bàbá wa kan pè lẹ́ẹ̀kan, ṣùgbọ́n mo ṣe láwọn fídíò kan tí mo fẹ́ fún yín. Ẹ̀yin ọmọ Oòduà, ẹ jẹ́ á dìde o, ẹ jẹ́ á dìde. Ǹjẹ́ ẹ mọ̀ pé mo gba fídíò kan, fídíò yẹn ńgbà tí mo rí i, mo kàn ń rẹ́rìn-ín ni pé ṣé àwọn ará bíṣì believe pé àwa tá a jẹ́ ọmọ Oòduà, ojú wo ò ti là kọjá gbogbo nǹkan tí wọ́n ń ṣe yìí? Ṣe mọ̀ pé a ti sọ̀rọ̀ lórí ètò ààbò báyìí? Ẹ̀hẹ̀n, mo ti sọ fún yín lórí ètò ààbò, mo ti bá yín sọ̀rọ̀. Ẹ jẹ́ ká gbé ètò ààbò sẹ́gbẹ̀ẹ́ kan báyìí. Ẹ jẹ́ kí n wá bá yín sọ̀rọ̀, ẹ̀yin èèyàn mi, pẹ̀lú fídíò tó ń bẹ lọ́wọ́ mi kan tí mo fẹ́ play fún yín. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n pe bàbá yìí, ó dà pé ọ̀rọ̀ ààbò yẹn ni wọ́n fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ẹ jẹ́ kí n pè wọ́n. So ìṣẹ́jú kan péré náà mo máa fún wọn láti pé kó fi bá wa sọ̀rọ̀, because àwọn fídíò kan ṣì wà lọ́wọ́ mi tí mo fẹ́ play fún yín. Ah, mo tún ń pe oh, tọ̀lẹ́ni tí mo fẹ́ pọ̀, tọ̀lẹ́ni tí mo tún ń pè. Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi share fídíò yìí o, ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi share fídíò yìí. Bàbá, ẹ gbóhùn sókè ní ìṣẹ́jú díẹ̀ nítorí àkókò wa. Ẹ gbóhùn sókè, dádì mi. Ẹ ṣeun dádì mi, mo dúpẹ́.
Mo kàn fẹ́, mo fẹ́ sọ̀rọ̀ ní ṣókí ni. Ẹ̀ẹ̀kan tó ṣẹlẹ̀ ni pé ṣẹ́rí Olúfòm tẹ́ sọ yẹn sà. Ìgboro ló wà. If I'm not mistaken. Ìgboro ló wà. Wọ́n kàn fi ṣe sample níbi tó máa gbà wọlé ó yàtọ̀. Ṣé gbogbo àwọn tó wà ní kọ̀rọ̀, mo fẹ́ fi kan ṣe example. Wọ́n pè kan ní Ìgòbà. Ṣẹ́rí Ìgòbà yẹn sà, ní end Ìgòbà yẹn lọ́hùn-ún, wọ́n á gbàbẹ̀ lọ straight, wọ́n á lọ jáde sí airport. Màálù tó wà ń bẹ̀ yẹn ju 2, ó ju 5,000 lẹ́yìn Ìgòbà yẹn. Wọ́n fi ṣe example ni o. So advice máa fún tẹ́ bá bá wa fún àwọn youth ni pé torí ọ̀rọ̀ yìí ti dọwọ́ àwọn youth, kán má gbára lé anybody, kán má gbára lé government. Generator náà fi ń tanná sí Ọba Adésìdá Road and whatever, generator ni. So pé kí gọ́ọ̀mẹ̀ntì pèsè iná yẹn, ìyẹn dọjọ́ ó dọjọ́ míì. Gbogbo àwọn youth tó kí oníkálukú mú street tiẹ̀, ẹ má jẹ́ àwò globally. Ìbáàjẹ́ ilé mẹ́ta ló wà ní street yẹn, gbogbo àwọn tó wà ní street yẹn, wọ́n á ti mọ ọ̀nà tó wọlé, ọ̀nà tó jáde, ibi tí Àbújá wà, ibi tí wọ́n lè gbà jáde láti ṣe ìkà. So kí ẹ gbogbo àwọn youth tó bá wà ní street, tí street méjì bá fẹ́ parapọ̀, good, bí márùn fẹ́ parapọ̀, good. Ẹ káwọn youth wọn dìde ní kíákíákíá, Wọ́n ra powerful torchlight, powerful wọn. Wọ́n dẹ̀ kọ́ wọn bó ṣe mú torchlight dání lóru. Ó ní pé bí security ṣe máa mú torchlight dání láti save life ara ẹ̀. So àwọn nǹkan tí mo kàn fẹ́ sọ ní àìlè sọ̀rọ̀ later, nǹkan tí mo kàn fẹ́ sáré kọ́ má gbára lé pé tí nǹkan bá dẹ̀ yẹ ìjà ẹ̀kún o, ẹgbẹ́ aago 1 òru ìjà ẹ̀kún o, no, kán support wọn, ṣe understand sir? Káwọn youth yẹn wọ́n kọ́ dìde, káwọn náà kán gbáradì, oníkálukú monitor street. Then tó bá ti di ọwọ́ alẹ́, kí gbogbo street ìbọn tí ò bá ti fẹ́ kọ́ ọ̀kadà wọ àdúgbò yẹn, kán kọ́ sí board, kán gbé sí ọ̀nà aṣọ so so hours o, bóyá 8 alẹ́ ni o, 9 alẹ́ ni o, kò sí àfẹ́ ọ̀kadà ní street wa mọ́ o. Ẹ má gbára lé gọ́ọ̀mẹ̀ntì kan fẹ́ bá yín ṣe, àbí ó fẹ́ sọ lórí rédíò, àbí ó fẹ́ sọ lórí tẹ́lì. So àwọn ìgbésẹ̀ ní kíákíákíá ní even lẹ́nìí history sì lè kọ pé aṣọ so so hour àfẹ́ ọ̀kadà ń bí o. Ìkan tí mo ń try àti sọ nìyẹn sir. Àì lè sọ̀rọ̀ later, mo kàn fẹ́ sáré brief yín láwọn nǹkan tó wá sí mi lọ́kàn ní. God bless you.
Ẹ ṣeun daddy mi, mo dúpẹ́, ẹ ṣeun. Oòduà gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ ṣe gan. Ẹ̀yin èèyàn mi, ọ̀rọ̀ náà lẹ ti gbọ́ yìí. Ọ̀rọ̀ lẹ gbọ́ yìí wípé ó ti tó àkókò tí gbogbo ẹ̀yin ọ̀dọ́ wa tí ẹ̀yin náà máa dìde. Bẹ́ẹ̀ ni, tẹ́yin náà máa ṣe kíni o, tẹ́ máa dìde. Àwọn brọ́dà wa kan ti sọ lórí ètò yìí lọ́jọ́ kan pé ọ̀kadà, pé ó yẹ kó cancel gbogbo ọ̀kadà káàkiri ni, pé ó yẹ kó cancel wọn torí pé ọ̀kadà yìí làwọn agbésùmọ̀mí ń lò. Ṣùgbọ́n èmi tiẹ̀ kọ́kọ́ wò ó ń gbà yẹn pé ṣé wọ́n ti ní ọ̀nà míì táwọn èèyàn máa tèmi, ṣé ọ̀nà míì wà táwọn èèyàn máa gbà jẹ ọbẹ̀ tí níbi tá a dé dúró yìí báyìí, ó dẹ̀ pé èyí tó gbọ́dọ̀ ṣẹlẹ̀ náà nìyẹn, èyí tó gbọ́dọ̀ ṣẹlẹ̀ náà nìyẹn. Ẹ wo Olúfòmù tó ń sọ, èwo ni bàbá ń sọ pé ìgboro ni Olúfòmù yẹn wà, pé ìgboro ni. Now Olúfòmù sì ní òru àná mọ́jú èní, wọ́n ti mú lẹ́tà lọ pé àwọn ń bọ̀ o gẹ́gẹ́ bí ìṣe wọn níbẹ̀ ń sìn. Bá ṣe ń sọ̀rọ̀ ń sìn, àwọn yẹn ń sìn báyìí, wọn ọmọ ò lè lọ school, àwọn ènìyàn ò lè lọ school. Àwọn tó wà ń bẹ̀ pariwo síta. Kódà ṣíàmà àwọn bẹ̀ náà, wọ́n sọ orúkọ ẹ̀ fún wa pé ká tiẹ̀ pariwo lé lórí bẹ̀. Tèmi mi ní láti dárúkọ ẹ̀, a nílò láti dárúkọ ẹ̀ lórí ayélujára. So kẹ́ bá lè mọ̀ pé information tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, a gbà á ní kíákíá láti pé kí ẹ̀yin èèyàn wa, kẹ́ ẹ jọ̀ọ́, kẹ́ ẹ bá wa share ètò yìí, kẹ́ ẹ bá wa share ẹ̀ kó lè tètè débi tó yẹ kó dé. Wọ́n ti ń sọ̀rọ̀ security, mo dẹ̀ ti ṣàlàyé fún wọn. Ìjà ẹkùn, security alert, wọ́n á bá wọn á ṣètò ààbò. Ẹ̀yin ọ̀dọ́ wa, gbogbo wa àjọ fọwọ́sowọ́pọ̀. Ṣe mọ̀ pé ọ̀dọ́, àwọn ọ̀dọ́ wà tí wọ́n lè dìde. Ẹ̀ta àwọn ọ̀dọ́ yẹn náà, ó lójú àwọn tó ní nǹkan lára tó lè dúró tí àwọn guys bá gbé àtìláàbí dé. Ṣùgbọ́n iṣẹ́ ìjà ẹkùn nìyẹn, because àwọn mọ̀ pé ibi táwọn fẹ́ ṣọ́ o, nǹkan báyìí ló lè ṣẹlẹ̀ ńbẹ̀. Àdúgbò táwọn fẹ́ dúró fún o, nǹkan báyìí ló lè wọbẹ̀. Àwọn dẹ̀ ṣetán láti ṣe kíni, láti kàńtà. So ìyàtọ̀ díẹ̀ tó wà ńbẹ̀ náà nìyẹn. So bẹ̀tẹ̀ ẹ̀yin ọ̀dọ́ wa náà tẹ ní nǹkan lára, gbogbo yín náà ẹ jáde. Ẹ̀yin bàbá wa tẹ ní nǹkan lára, ẹ jáde, ẹ ṣe ètò ààbò fún ìlú yín ní gbogbo ibi tẹ́ ẹ bá wà. Ẹ dìde lógúnlógún, ẹ dìde lọ́gbọ̀nlọ́gbọ̀n lóró òru. Ẹni báyìí ló máa ṣe ìwọ́de tọ̀sán, ẹni báyìí ló máa ṣe ìwọ́de tòru. Ẹ yanra yín sí i. Wàhálà ti wà ní ilẹ̀ Oòduà. Wọ́n ti wọlé wá, tírélà méjì ni wọ́n mú lóńdó pẹ̀lú àwọn nǹkan tó ń rí. Ìjọba Ayédatiwa ní ó ní ọlọ́dẹ ni wọ́n, pé wọ́n wá ṣọdẹ ni, ó ní kó fi wọ́n lẹ̀, wọ́n dẹ̀ release wọn. Láti ìgbà yẹn sì báyìí, ara òro kò ara òro kò rọ ẹdìyẹ lóńdó State báyìí. Ẹ fídíò kan wà bí sìn, ẹ jẹ́ n play, máa play fídíò yẹn, máa play fídíò yẹn fún yín, máa play fídíò yẹn fún yín, kẹ́ máa fẹ́ kẹ́ ẹ gbọ́, kẹ́ ẹ tẹ́tí sí, kẹ́ ẹ gbọ́. Ara òrokùn, ara òrò ọdìyẹ mọ́. So dàbí ọ̀rọ̀ bàbá mi tó pè wọlé ni, ó ní ká má fi dá gọ́fìmẹ̀ntì mọ́, pé wọn gọ́fìmẹ̀ntì ò lè ṣe nǹkan tó wà ńlẹ̀ yìí lọ, wọ́n á kọ̀ gbìyànjú tí wọ́n ní. À ń sọ̀rọ̀ iná ń ṣe bàbá yẹn ní ká tiẹ̀ gbẹ́nu kúrò lórí ọ̀rọ̀ iná. Ọ̀rọ̀ iná yẹn ti ó di ó dọjọ́ mi, ọjọ́ rẹ ni. Màá fẹ́ kẹ́ gbọ́ nǹkan tí lady yìí sọ. Mo fídíò yẹn máa wọlé ń sìn. Ẹ̀yin èèyàn mi, ìjọba ò, ọwọ́ ìjọba ò ká nǹkan tó wà ńlẹ̀ yìí. Ẹ jẹ́ ń gbé wọlé. Ọwọ́ ìjọba ò ká nǹkan tó wà ńlẹ̀ yìí. Ní tó wà ńlẹ̀ yìí, ọwọ́ ìjọba ò ká, ọwọ́ ìjọba ò ká, kò ká tán, kò ká tán. Ẹ̀yin alára wa, òun la ṣe ń sọ fún yín, l'Ondo State, wàhálà gidi, wàhálà gidi ń ṣẹlẹ̀ ńbẹ̀, wàhálà gidi ń ṣẹlẹ̀ l'Ondo State. Ondo State ń sun ẹkún, ó ń sun ẹkún sínú.
Nítorí pé àwọn agbésùmọ̀mí ti wọlé, wọ́n ti wọ gbogbo ibi, agbésùmọ̀mí ti wọlé. Ẹ̀yin èèyàn mi, eléyìí ò sọ̀rọ̀ eré. Àwọn guys ti wọlé, wọ́n ti wọlé tán, wọ́n ti wọlé sí wa lára. Fídíò mo fẹ́ play ẹ̀ kẹ́ ẹ rí i. Ok, yeah, ok, ó ti wà ńbẹ̀, ó ti wà ńbẹ̀. Ẹ jẹ́ n gbé wọlé kẹ́ ẹ wò ó, kẹ́yìn náà ó rí bí nǹkan ṣe ń lọ l'Ondo State, kẹ́ ẹ rí bí nǹkan ṣe ń lọ l'Ondo State, ẹ̀yin èèyàn mi. Ibẹ̀ la tún rí gómìnà kan tó ń campaign, ó ṣe campaign lọ́wọ́. Ẹ tún gbọ́ nǹkan, tẹ́ bá tún gbọ́ nǹkan tó tún fi campaign ṣe, tó tún fi campaign ẹ̀ ń sọ fáwọn èèyàn. Ah, mo fẹ́ wò bá fídíò yẹn wà bí tí ò bá dẹ̀ wá sí bí, màá fẹnu ṣàlàyé fún yín. So èyí tó ń ṣẹlẹ̀ ń sìn ti lágbára kọjá bẹ́ẹ̀, ẹ̀yin èèyàn mi. Ẹ jẹ́ mo fẹ́, mo tiẹ̀ fẹ́, ok, ẹ jẹ́ n play fídíò yẹn kẹ́ máa gbọ́ ń bì gan. Ẹ jẹ́ n play ẹ̀ kẹ́ máa gbọ́, kẹ́ kàn fetí gbọ́, kẹ́ gbọ́ nǹkan tárábìnrin yìí sọ.
Ní side bí ọ̀dọ̀ àwọn daddy mi ní Òkè Méjì lákùrẹ́ bí lọ́nà Ọ̀dà Road, ní Ọ̀dà Road, Òkè Méjì, wọ́n lè gba ibi pélébé yẹn, wọ́n lè gba ibẹ̀ wọlé níbi pélébé yẹn. Wọ́n kidnap èèyàn méjì bẹ́ẹ̀, wọ́n kidnap tọkọ-tìyàwó níbi ibẹ̀ ní pélébé, lọ́nà pélébé, wọ́n kidnap tọkọ-tìyàwó bẹ́ẹ̀ ní Òkè Méjì ní Tèmídire.
Ní side bí ọ̀dọ̀ àwọn daddy mi ní Òkè Méjì lákùrẹ́ bí lọ́nà.
Wọ́n kidnap èèyàn méjì bẹ́ẹ̀ last week. Wọ́n pa, wọ́n yẹ kí wọ́n pa ọkọ, wọ́n kidnap ìbọn, wọ́n pa ọkọ yẹn, wọ́n dẹ̀ kidnap ìyàwó ẹ̀ ní Òkè Méjì bẹ́ẹ̀ ní ọ̀nà Ọ̀dà. Ní ọ̀nà Ọ̀dà náà, wọ́n tún kidnap níbẹ̀. Ní Ìṣò, wọ́n kidnap ní Ìṣò. Ní ìlú Àbò, wọ́n kidnap ní ẹ̀ẹ̀mejì léraléra ni wọ́n kidnap ní ìlú Àbò. Wọ́n pa èèyàn kan náà níbẹ̀. Wọ́n kidnap àwọn méjì, wọ́n tún kidnap ní ìlú Àbò lákùrẹ́. Ṣé wọ́n ti dé inú ìgboro Àkúrẹ́ tán? Ṣé wọ́n ti wọnú ìgboro Àkúrẹ́ tán? Tán bá sì tán sì lè kidnap ní àwọn ibẹ̀, torí àwọn ibẹ̀ yẹn igbó wà níbẹ̀, igbó wà níbẹ̀. So wọn àwọn wọn sọ pé kò sí àwọn èèyàn tí kinní bẹ́ẹ̀ nínú àwọn igbó tó wà bẹ́ẹ̀ náà kidnap bẹ́ẹ̀, bó ṣe kidnap náà ṣe ń pààyàn. Ṣé ti pé kò kan àwa? Torí pé kò kan anybody, kò dé family anybody. Èèyàn tí ó kàn ló mọ̀. Kò sí anybody tó create awareness ní gbogbo àwọn influencer yẹn. Kò sí anybody. Ní ọjọ́ Monday ni wọ́n ṣẹ̀ wọ́de ní Òkè Méjì yẹn, tán wọ́de, tán lọ sí SIB. Wọ́n ṣẹ̀ lọ report ní SIB. Kán jẹ́ kán wá sí, kán kó àwọn ọlọ́pàá wá sí àwọn ọ̀nà tó bá ti wọlé sí, tó wọlé sí side ibẹ̀ yẹn, àwọn ọ̀nà tó wọlé sí oko yẹn. Kán tiẹ̀ kó àwọn security wá sí ibẹ̀ yẹn. Wọ́n pààyàn lọ láwọn area oko, gbogbo àwọn oko tó wà ní Àkúrẹ́ tó ti develop dáadáa tó wà lákúrẹ́ yẹn, wọ́n pààyàn ní ibẹ̀. Èló lókù tó máa fi wọnú ìgboro Àkúrẹ́? Èló ní, mélòó ní Ìṣò sí Ṣáṣá, sí Ṣáṣá sí kinní?
Ẹ̀yin èèyàn mi, ṣé ẹ̀yin náà gbọ́? Ṣé gbọ́ nǹkan tán ló ṣẹlẹ̀ nílùú Àkúrẹ́? Ṣẹ́yìn náà ti gbọ́ bó ṣe ń lọ nílùú Àkúrẹ́, l'Ondo State? Ẹ má dunnú o, ẹ má àbí ṣe dunnú, èèyàn ò tiẹ̀ gbọ́dọ̀ dunnú sí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Ẹ má rò pé ẹ ṣèbí ìṣòwò nìyẹn, ṣèbí ìṣòwò ló ti ń ṣẹlẹ̀, kò tí ì dọ́dọ̀ yín. Ẹ̀yin èèyàn mi, wàhálà ti wà o, wàhálà ti wà, wàhálà wà gan-an ni o, tí ì ṣe kékeré. Wàhálà ti wà tí ò ṣe kékeré. Àwọn agbésùmọ̀mí yìí, wọ́n ti ya wọlé gan-an ni o, wọ́n ti ya wọlé gan-an ni o, tí ì ṣe kékeré o. So ẹ jọ̀ọ́, ẹ̀yin olólùfẹ́ wa, gbogbo ọmọ Oòduà, ẹ bá wa share fídíò yìí o, ẹ bá wa share ẹ, ẹ bá wa share ẹ o, nítorí pé wọ́n ló ń bọ̀, ó ń bọ̀, wọ́n láwọn là ń dẹ́ẹ̀dẹ́. Ẹ má gbàgbé o, ẹ má jẹ́ ká gbàgbé o pé on the 28 oṣù yìí làwọn agbésùmọ̀mí ni wọ́n jẹ́ kó yé wa pé wọ́n ń bọ̀ o. On the 28 oṣù yìí ni wọ́n sọ, làwọn agbésùmọ̀mí ni wọ́n sọ pé wọ́n ń bọ̀ o ní gbogbo ilẹ̀ Oòduà pápátá o, tó náà fẹ́ wá gba ilẹ̀ lọ́wọ́ wa o. Ẹ́ so fúdí èyí, ẹ má jẹ́ á sùn o, ẹ̀yin ọmọ aládé, ẹ má jẹ́ á sùn o, ẹ má jẹ́ á sùn o, ẹ má jẹ́ á sùn rárá rárá o, nítorí pé wàhálà gidi ńlá gidi ló ń ṣẹlẹ̀ yìí o. Ẹ má jẹ́ á sùn rárá o, ẹ dìde o. Gbogbo ibikíbi tí ọmọ aládé bá wà, Ẹ dìde sọ̀rọ̀ yìí o. Now, máa fún yín ní fídíò kan. Gbogbo ariwo tá à ń pa lọ́tùn lósì tá à ń pa, ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn olùdíje tí wọ́n náà fẹ́ díje sí ipò, ẹ̀yin èèyàn mi, ṣé ẹ̀ ń gbọ́ mi? Ṣé ẹ̀ ń gbọ́ mi dáadáa? So ẹ̀yin èèyàn wa tẹ́ ẹ̀ ń gbọ́ wa, ṣé ẹ mọ̀ pé àwọn gómìnà wa, ǹjẹ́ ẹ mọ̀ pé wọn ò tí ì ṣetán lórí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí? Ǹjẹ́ ẹ mọ̀ pé wọn ò tí ì ṣetán rárá rárá? Ǹjẹ́ ẹ mọ̀ pé wọn ò tiẹ̀ tí ì ready rárá rárá sí nǹkan tó ń ṣẹlẹ̀? Okay, now, fídíò tí mo sọ fún yín lẹ́ẹ̀kan, fídíò tí mo sọ fún yín lẹ́ẹ̀kan, ó dà pé ó ti wọ bí ń sìn. Mo fẹ́ kẹ́ ẹ wo arábìnrin tó ń sọ̀rọ̀ yẹn, kẹ́kọ̀ọ́ wí fídíò. Lẹ́yìn fídíò yìí, mo máa mú fídíò kan wá fún yín tẹ́ ẹ máa fi mọ̀ pé a nílò láti dìde sí ọ̀rọ̀ ara wa. A ò gbọ́dọ̀ fi sọ pé ìjọba ìjọba nìkan ló gbọ́dọ̀ ṣe.
Ní side bí ọ̀dọ̀ àwọn daddy mi ní Òkè Méjì lákùrẹ́ ń bí lọ́nà Ọ̀dà Road, ní Ọ̀dà Road, Òkè Méjì, wọ́n lè gba ibi pélébé yẹn, wọ́n lè gbàbẹ̀ wọlé níbi pélébé yẹn. Wọ́n kidnap èèyàn méjì bẹ́ẹ̀, wọ́n kidnap tọkọ-tìyàwó níbi ibẹ̀ ní pélébé, lọ́nà pélébé. Wọ́n kidnap tọkọ-tìyàwó bẹ́ẹ̀ ní Òkè Méjì ní Tèmídire. Wọ́n kidnap èèyàn méjì níbẹ̀ náà ní last week. Wọ́n pa, ó lẹ̀ kí wọ́n pa ọkọ, wọ́n kidnap ìbọn, wọ́n pa ọkọ yẹn, wọ́n dẹ̀ kidnap ìyàwó ẹ̀ ní Òkè Méjì bẹ́ẹ̀ yẹn ní ọ̀nà Ọ̀dá. Ní ọ̀nà Ọ̀dá náà, wọ́n tún kidnap bíbẹ̀. Ní Ìṣò, wọ́n kidnap ní Ìṣò. Ní ìlú Àbò, wọ́n kidnap ní ẹ̀ẹ̀mejì léraléra ni wọ́n kidnap ní ìlú Àbò. Wọ́n pa èèyàn kan náà níbẹ̀, wọ́n kidnap àwọn méjì, wọ́n tún kidnap again ní last month ní ìlú Àbò lákùrẹ́. Ṣé wọ́n ti dénú ìgboro Àkúrẹ́ tán? Ṣé wọ́n ti wọnú ìgboro Àkúrẹ́ tán? Tán bá sì tán sì lè kidnap ní àwọn bẹ̀yẹn, torí àwọn bẹ̀yẹn igbó wà níbẹ̀, igbó wà níbẹ̀. So wọn àwọn wọn sì yẹn pé kò sí àwọn èèyàn tí kinní bẹ́ẹ̀ nínú àwọn igbó tó wà bẹ́ẹ̀ náà kidnap níbẹ̀. Bó ṣe kidnap náà ṣe ń pààyàn. Ṣe tẹ pé kò kan àwa, torí pé kò kan anybody, kò dé family anybody, èèyàn tí ó kàn ló mọ̀. Kò sí anybody tó create awareness ní gbogbo àwọn influencer yẹn, kò sí anybody. Ní ọjọ́ Monday ni wọ́n ṣe wọ́de ní Òkè Méjì yẹn, tán wọ́de, tán lọ sí SIB, wọ́n ṣe lọ report ní SIB, kán jọ kán wá sí, kán kó àwọn ọlọ́pàá wá sí àwọn ọ̀nà tó bá ti wọlé sí, tó wọlé sí side ibẹ̀ yẹn, àwọn ọ̀nà tó wọlé sí oko yẹn, kán tiẹ̀ kó àwọn security wá sí ibẹ̀ yẹn. Wọ́n ń pààyàn lọ láwọn area oko, gbogbo àwọn oko tó wà ní Àkúrẹ́ tó ti develop dáadáa tó wà lákúrẹ́ yẹn, wọ́n ń pààyàn ní ibẹ̀. Èlò lókù tó máa fi wọnú ìgboro Àkúrẹ́? Èló ní, mélòó ní Ìṣò sí Ṣáṣá, sí Ṣáṣá sí kínní?
Ọ̀rọ̀ lẹ gbọ́ yẹn o, ẹ̀yin èèyàn wa. Láti ìgbà tí wọ́n ti fi tí ayéda tí wọ́n ti fi tírélà bíi méjì tí wọ́n mú pẹ̀lú àwọn Fúlàní àti nǹkan ìjà ogun olóró tó sọ pé ọlọ́dẹ ni wọ́n ní, ara ò ti rókùn lára ò ti rọdìyẹ ní ìlú Àkúrẹ́ o. Bí wọ́n ṣe ń pààyàn ni wọ́n jíyàn gbé, bí wọ́n ṣe ń pààyàn ni wọ́n jíyàn gbé. Lẹ́tà tuntun míì ni wọ́n tún ṣe fi kalẹ̀ yìí o, tí wọ́n ní wọ́n ń bọ̀ wá burst odidi àdúgbò. Kẹ́ lè mọ̀ pé àti ilẹ̀ Yorùbá bíi pé a ti kẹ́rùn àṣàmẹ́gun ni o, kọ́lọ́n kó gbà wá. Ìdòwú Ọláníyì, ẹ jọ̀ọ́, ṣé ẹ lè pè mí kẹ́ wá explain nǹkan tẹ́ ẹ sọ yìí? Mr. Ìdòwú Ọláníyì, mi ní sọ lóyìnbó, Fúlàní wanted to pine me on Thursday, 10 March. Ẹ jọ̀ọ́, ṣé ẹ lè pè mí in Ìdó, Ìlàjú, Ìdó Local Government, Ìbàdàn? Ẹ jọ̀ọ́, Èrúwà Road. Ẹ jọ̀ọ́, ṣé ẹ lè pè mí? Ẹ tẹ́ bá lè pè mí, brother mi tó send message tó wà lójú fọ́nrán yìí ni mò ń sọ o. Brother mi, ẹ jọ̀ọ́, ṣé ẹ lè pe nọ́mbà mi kẹ́ ẹ wá bá gbogbo ọmọ Oòduà kẹ́yìn náà tó wá ṣí experience yín, bó ṣe ṣẹlẹ̀, bó ṣe lọ? Ẹ jọ̀ọ́, kí àwọn èèyàn wa kí wọ́n lè mọ bó ṣe máa múra, torí à ń pariwo ń sìn, ọ̀pọ̀lọpọ̀ ló ṣe ń wò pé ṣé eré làwọn aráabí ń ṣe ni, àbí ó dà pé irọ́ ni wọ́n ń pa gan, pé Fúlàní mi àti ẹ̀rù pé ó rí gan. Ẹ jọ̀ọ́, ẹ pe nọ́mbà mi. Brother tó ní message yìí, tẹ́ bá ń wò mí, ẹ pe nọ́mbà mi. Nọ́mbà mi rèé orí WhatsApp lẹ́tí ẹ add ẹ̀ lórí WhatsApp, ẹ add nọ́mbà yìí lórí WhatsApp kẹ́ fi pè mí. Àfáǹfààní ẹ̀yin náà, tẹ́ bá dẹ̀ fẹ́, tẹ́ bá fẹ́ gba security ìjà ẹkùn, ẹ pe nọ́mbà yìí, ẹ Màá gẹ́gẹ́ bí àwọn Ìjà Ẹkùn company ṣe bọ́ ṣe bá mi sọ̀rọ̀, so fọ́ọ̀mù wọn ti wà lọ́wọ́ mi tó send sí mi, so màá send fọ́ọ̀mù yẹn sí yín, so ẹ̀yin náà lè wò ó fáǹfààní ẹ̀yin tẹ́ bá fẹ́ ètò ààbò, ìdá ilé yín ni, ibi ọjà yín ni, ẹ fẹ́ ṣe ìkómọ ni, ẹ fẹ́ ṣe patí ni, àárín ìlú ni, láti bá yín ṣọ̀lú ni, kódà nǹkan kan ṣẹlẹ̀ nínú igbó, ẹ fẹ́ kí wọ́n lọ bá yín wo inú igbó yẹn wá ni, ẹ fẹ́ kán lọ bá yín wò wá, bá wọ́n dẹ̀ kidnap, tẹ́ bá fẹ́ kí wọ́n ṣèrànlọ́wọ́, àwọn náà wà láti gbéra wọn kalẹ̀ láti ṣe kíni o, láti lọ wo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú igbó wá. So iṣẹ́ tiwọn náà nìyẹn, àwọn náà dúró láti kún ìjọba lọ́wọ́ ni. So nọ́mbà tí ẹ máa pè sí náà rèé, a lè direct yín sí ilé iṣẹ́ náà bóyá lẹ́yìn tá a bá fún yín ní fọ́ọ̀mù, tó bá sì wù yín láti bá wọn sọ̀rọ̀, à send nọ́mbà ọ́fíìsì wọn sí yín tí ẹ fi máa contact wọn. Gbogbo ibikíbi tẹ bá fẹ́ Ìjà Ẹkùn, ibẹ̀ ni wọ́n ti máa lẹ́ẹ̀tì rí wọn. So bó ṣe jẹ́ nìyẹn. So now, kí ni à ń gbìyànjú tá à ń sọ fún yín? Ẹ̀yin èèyàn mi, ẹ farabalẹ̀ o. Fídíò kan wà lọ́wọ́ mi o, tó yẹ pé tí bá play fídíò yẹn, ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ ṣépè, mo mọ̀ pé ẹ máa fẹ́ ṣépè. Ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ súre, mo mọ̀ pé ire yín yẹn nǹkan míì là fẹ́ túmọ̀ sí. Ẹ o, ẹ̀yin míì náà tẹ́ bá wo fídíò tí mo fẹ́ play yìí, ó ṣeéṣe kẹ́ ẹ rẹ́rìn-ín. Ǹjẹ́ ẹ mọ̀ pé níbi tójú làdé ń sìn, pẹ̀lú gbogbo wàhálà àti ìdààmú táwọn èèyàn wa ń kojú, pẹ̀lú gbogbo wàhálà àti ìdààmú tí àwọn èèyàn ń kojú lórí insecurity, olóṣèlú kan ló máa jáde o. Ẹ̀yin èèyàn mi, olóṣèlú yìí ní láti jáde síta. Ó ń campaign lọ́wọ́ ni o. Ó ń sọ fáwọn èèyàn wípé tán bá lè dìbò fóun, tóun bá di gómìnà, pé gbogbo àwọn òbí lọ́mọ tó bá ti lè send ọmọ ẹ̀ lọ school, òun á máa sanwó oṣù fáwọn òbí yẹn. Àbẹ́ẹ̀rí pé ẹ̀rí pé ọ̀rọ̀ rírùn nìyẹn, àbí báwo lẹ̀yin ṣe rí yẹn sí? Màá play fídíò yẹn tẹ́ máa fún ara yín gbọ́ o. Gbogbo bá ṣe ń pariwo kò sétò ààbò, kò síná, kò sí nǹkan kan, wọ́n fi gbogbo wọn yẹn lẹ̀. Wọ́n ní ẹ̀yin òbí lọ́mọ tẹ́ ẹ bá lè rán ọmọ yín, pẹ́ ẹ kọ̀ sọ pé ẹ fẹ́ rán ọmọ, gbogbo àtẹ̀yìn tẹ́ ti rán ọmọ ní school tẹ́lẹ̀, pé wọ́n máa ṣe ètò bó jẹ́ pé ẹ̀yin tẹ́ jẹ́ ìyá ọlọ́mọ, bàbá ọlọ́mọ yẹn, òun tẹ́ bá ti lè dìbò fún tóun di gómìnà tán, òun á máa sanwó oṣù fún yín. Nǹkan tí federal government fún ara ẹ̀, tí ìjọba federal ò rí ṣe, tí ò ṣe. Ẹ̀yin èèyàn mẹ́ farabalẹ̀, mo kàn fẹ́ kẹ́ ẹ kọ̀ wo, kẹ́ ẹ wo nú orílẹ̀-èdè tẹ́ ẹ wà ni mo ṣe fẹ́ play fídíò yẹn o. Kẹ́yìn fúnra yín kọ̀ wo orílẹ̀-èdè tẹ́ ẹ wà lẹ́yìn tẹ́ ẹ wá wà nílùú òyìnbó, kẹ́ ẹ wá wò sí ibi tẹ́ ẹ wà, kẹ́ ẹ fi compare, ẹ fi wéra wọn, kẹ́ ẹ fi wò bó ṣe ń lọ. Ètò ààbò làwọn èèyàn kan ń pariwo lé lórí yìí sìn yìí o. Òun ní owó yẹn, ó ní owó yẹn lọ́wọ́ tó fẹ́ fi máa sanwó fẹ́yìn òbí tẹ́ bá lè rán ọmọ yín ní school, àtẹ̀yìn tẹ́ ti rán school, pé òun máa máa sanwó oṣù fún yín. Kì í ṣàwọn ọmọ yín tó ń lọ school yẹn, ẹ̀yin tẹ́ ẹ rán yẹn, òun á tún máa fún yín ní basic salary. Mo kàn fẹ́ play fídíò yẹn kẹ́kọ̀ọ́ fi wo orílẹ̀-èdè tẹ́ ẹ wà. Mi ò gbọ́rú ẹ̀rí láyé mi. Wọ́n ti ó ga Ọlọ́run, wọ́n ti mú everybody, wọ́n ti gbà pọ̀. Ṣé oògùn táwọn olóṣèlú yìí ṣe, ṣé òun ló tó bẹ́ẹ̀ tó fún wọn ní ìgboyà tó bẹ́ẹ̀ ni láti lè máa wúrú àwọn irú ìwà wọ̀nyí sí wa? Ẹ jẹ́ n play fídíò yẹn, ẹ̀yin èèyàn mi, ẹ gbọ́ nǹkan tí arákùnrin olóṣèlú yìí, ẹ gbọ́ nǹkan tó ń bá àwọn ènìyàn sọ níbi campaign yẹn. Ẹ jọ̀ọ́, ẹ bá wa gbọ́.
Ẹ̀yin òbí tẹ́ ẹ bímọ, tẹ́ ẹ tún ní ọmọ nílé ìwé, ẹ tún gbélé yìí, ó yàtọ̀, kò ṣẹlẹ̀ rí lọ́yọ̀ọ́ State, kò ṣẹlẹ̀ rí ní Nàìjíríà. Ẹni mo wí pé ẹ bímọ, ẹ fọmọ yín lé ìwé, ẹ tún lówó tẹ́ ẹ mọ̀ gbà lórí ẹ̀. Ẹni tí ò bá ti jẹ́ máa rẹ̀ ná sùkúù nìkan ni ò ní gbowó náà. Orí ọmọ kọ̀ọ̀kan láti fi sanwó.
Ẹ̀yin èèyàn mẹ́jọ, ẹ má bínú, ó pa mí lẹ́rìn. Mo ní kí n rẹ́rìn yẹn jáde kájọ rẹ́jọ rẹ́rìn yẹn. Mo ì máa bá yín play ẹ̀ tẹ́ máa gbọ́. Ẹjọ́, ẹ má bínú sí mi. Ah, Nàìjíríà, olóṣèlú Nàìjíríà, ah, ayé yín ti bàjẹ́, ayé yín ti bàjẹ́. Lẹ́yìn olóṣèlú tẹ́ ẹ pera yín, tẹ́ ẹ sọ pé olóṣèlú ni yín, àmọ́ ẹ̀yin kan tó yẹ pé oníwà dáadáa ni yín o, ó ti yé, tó yẹ pé ẹ̀kọ́ ń lò náà bẹ́ẹ̀ báyé Nàìjíríà ṣe rí, tẹ́ bá bá wọn ń lò bẹ́ẹ̀ dóònà, ẹ̀yin náà ẹ̀ jẹ díẹ̀ nú èpè yẹn. Ẹ̀yin èèyàn mi, ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀.
Ẹ wo gbogbo nǹkan táwọn èèyàn ń face. Àwọn agbésùmọ̀mí kọ lẹ́tà pé on the 28 wọ́n ń bọ̀ wá pa gbogbo ilẹ̀ Yorùbá run, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, tí bàbá wa Akíntóyè pariwo síta, tó fọn rere síta pé ẹ dìde o, gbogbo ọmọ Yorùbá, ẹ má pè é léré o, wọ́n máa wá o, tí wọ́n bá dẹ̀ wá, ẹ ṣáàjà prepare ara wa sílẹ̀. Campaign kínní yìí àná ló ṣẹlẹ̀, ọjọ́ Saturday lólódò yìí ló ń campaign nìbàdàn o, pé kó ń dìbò fóun, pé ẹni tó bá rọ́mọ nílé ìwé, pé òun á máa sanwó oṣù fún olówó tá máa gbà. Ẹ̀yin náà ẹ wò yẹn, ẹ wo, ẹ tún wò yẹn. Láàárín èmi àti yín, ṣé n tó sọ yẹn ṣó lè ṣẹlẹ̀ sà? Mà mọ́mì mi tẹ̀ ń wò mí, dáàdì mi tẹ̀ ń wò mí, láàárín èmi àti yín, ṣé irú nǹkan tó sọ yìí ṣó lè ṣẹlẹ̀? Ọlọ́run ọba o! Tinubu fún ara ẹ̀ ò rí ṣe. Tinubu fún ara ẹ̀ kò lè ṣe é, kò rí ọ̀rọ̀ insecurity, kò rí tákù, kò rí ṣe. Iná Nàìjíríà wọn ò rí ṣe, ojú ọ̀nà Nàìjíríà wọn ò rí ṣe. Àwọn èèyàn ò ní gbáyé gbádùn ní Nàìjíríà, ebi ń pa àwọn ènìyàn, ara ń ni àwọn ènìyàn. Lẹ́tà ní míì náà ti mú dẹ́ǹsì ní ìlú ní Olúfòm nílùú Àkúrẹ́, àwọn ọmọ school ò lè lọ school nítorí lẹ́tà yìí. Àwọn ṣíàmà ìlú yẹn ń sìn wọ́n ló ń sá kíjokíjo kiri ní báyìí, tó ti ń pa Àmọ̀tẹ́kùn pé gbogbo àpẹ̀wò àwo pé kòkó bàbá àṣàsùn. Tèmi náà ti ń advice wọn pé ìjà ẹkùn ní kẹ́ ẹ pè àwọn eléyìí ò, wọ́n ti sáìn pẹ̀lú àwọn onílẹ̀, wọ́n á jà fún yín. Tá a ṣe ń sọ yẹn, òun jáde ní ọjọ́ Sátọ̀dẹ̀, gbogbo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn sì kò rí nǹkan kan sọ. Ẹ̀yin tẹ́ bá rán ọmọ ní skul, òun á máa sanwó oṣù fún ẹ. Ah, Nàìjíríà, ayé ẹ̀yin olóṣèlú, ayé yín ti mẹ̀sẹ̀kẹsẹ̀, tí yín ti bá yín, tí adé ń sọ fún yín, ẹ jẹ́wọ́ ọmọ ọkọ gẹ́gẹ́ bí ọmọ Oòduà, ẹ kóra yín jọ kẹ́ lọ bá bàbá Tinubu kó pín orílẹ̀-èdè yìí, káyé àwọn ènìyàn yín ó lè sunwọ̀n. Wo rọ́bà tàbá, ẹ̀yin èèyàn mẹ́jẹ̀ play fídíò yẹn ká ẹ gbọ́ dáadáa.
Ẹ̀yin òbí tẹ́ ẹ bímọ, tẹ́ ẹ tún ní ọmọ nílé ìwé, ẹ tún gbélé yìí, ó yàtọ̀, kò ṣẹlẹ̀ rí lọ́yọ̀ọ́ State, kò ṣẹlẹ̀ rí ní Nàìjíríà. Ẹni mo wí pé ẹ bímọ, ẹ fọmọ yín lé ìwé, ẹ tún lówó tẹ́ ẹ mọ̀ gbà lórí ẹ̀. Ẹni tí ò bá ti jẹ́ máa rẹ̀ lọ sùkúù nìkan ni ò ní gbowó náà. Orí ọmọ kọ̀ọ̀kan láti fi sanwó fún yín. Bá a bá bí ọmọ mẹ́rin, tọmọ mẹ́rin tẹ́ tó lọ léèwé, tẹ́ èjì ó máa ta kékeré pé má máa ta kiri. Wọ́n máa lọ léèwé, lọ primary, lọ secondary, láti máa gbowó lórí wọn. Ẹjọ́ kù kí ló tún jù bẹ́ẹ̀ lọ? Bí wọ́n ti ń ṣe lókè òkun nìyẹn, mo ti bá wọn ṣe lọ́hùn-ún. Níta ṣe ń bẹ̀ ni mò ń wá, ó sì lè wọ́ọ̀kì níbí. Níta nídìí nífẹ̀ẹ́ aráàlú àtòdodo tí ó ṣàǹfààní fún wa. Mo fi dá wa lójú, ọlọ́kan mo sọ, ó sì pọ̀ torí ìjọba àsìkò. Nígbà tó bá tún wà tá a bá tún padà wá, á wà á máa sọ yòókù ní rẹbutu. Ṣùgbọ́n tá a kó sínú ìta mú pamọ́ tí ń bẹ́nu kún wa, ó pọ̀ o, ó kù àyà, afẹ́wá tùlù ṣe. Wọ́n ní kí ló dé? Bí ó sì rí yóò ṣe bí ó ti yóò ṣe bó ti wí o, yóò ṣe bí ó ti wí, èkèèkè yóò ṣe bó ti wí. Bí ó ṣe rí nìyẹn, ẹ jẹ́ fi kankan dá yín lójú láì gbàsìkò. Nínú tí ò kọ́mọ̀ tí ò sí ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ ní àìmọye ìlú, ẹnikẹ́ni tó nímọ̀ nípa Ọlọ́run tó lè fẹ́ ṣèjọba, káàfáà náà fẹ́ di gómìnà. Èmi tẹ́ ń wò yìí, àáfàá ni mí, onímọ̀ tó ni mí. Wọ́n wá ní kí mo lè bá ṣòṣèlú, àwọn àbá ń bẹ́ níbí. Mo lákọ̀ọ́kọ́ Ọlọ́run wálé àṣírí ìmọ̀lẹ̀ ìsọ̀lẹ̀ láti èkó ṣòro. Ìgbà lẹ́yìn àmọ̀nù wàá nínú sọ̀bìyà.
Ẹnì kan ní fẹ́ jẹ́ ká kó tó kéwì. Wọ́n ti mọ̀ jẹ́ wọ́n ti mọ̀ pé wọ́n lè jẹ́.
Ìgbà náà ni mo fi lè ayé búra, iná ní ìsáàlẹ̀ làbí kùsùrí, gbogbo èèyàn ń bẹ nínú òsì, ọlọ́wọ́ ní kò rí bẹ́ẹ̀ ẹgbẹ́ tẹ́ ẹjẹ́ lẹ́ẹ̀kẹ́ pẹ̀ẹ́dẹ́ ilà lẹ́bí náà Àwọn olùgbàgbọ́ òdodo wà á ní ìlú sọ́ọ̀lì tí wọ́n ń ṣe kí ni iṣẹ́ dáadáa. Kí ló gbé mi wá débi òṣèlú dáadáa? Mo fẹ́ wá ṣe kí ni? Kí ni mo ní mo fẹ́ wá ṣe? Dáadáa tó mú mi wá nù. Mo fẹ́ràn ìpínlẹ̀ Ọ̀yọ́. Tó o bá lọ wọnú Àlùkùránì, Ànábì wa Muhammad ó fẹ́ràn ìlú ẹ̀ débi tọ́lọ́ ń sọ súrà kalẹ̀ torí àlùkù torí ìlú ẹ̀.
Ẹ̀yin ènìyàn mi, abẹ́ẹ̀rí abẹ́ẹ̀rẹ̀ alágbe, ẹ̀rẹ̀ alágbe yìí, abẹ́ẹ̀rẹ̀ alágbe yìí, ẹ̀rí alágbe yìí. Wọ́n ti wo everybody ní Nàìjíríà yìí pé mugun everybody. Wọ́n ti mọ̀ pé nǹkan báyìí ló jẹ wá, nǹkan báyìí ló jẹ wá. Ara àwọn tó máa gbé tọ́lọ̀ bá fàyè gba ilé, ara àwọn tó máa gbé sẹ̀ríà wọlé lélẹ́yìí o, tí wọ́n máa bẹ́ apá, bẹ́ orí, bẹ́ táwọn Fúlàní á máa bẹ́ apá èèyàn lọ o. Ẹ̀rí alágbe yìí, òun fún ara ẹ̀ ń sọ ọ̀rọ̀ yẹn, ó dẹ̀ fún ara ẹ̀ ó ń dá rẹ́rìn-ín. Ó ń sọ, òun fún ara ẹ̀ dẹ̀ tó ń dá rẹ́rìn-ín fún ara ẹ̀. Ah, ó mà ṣe o. Irú Nàìjíríà tẹ́ wà nìyẹn o. Àwọn olóṣèlú nìyẹn o. Ẹ jẹ́ pé bàbá tó fẹ́ sún tó pè wọlé yìí, táwọn náà fẹ́ dá sí i. Ó là ń sọ fún yín, ẹ já kúrò lórílẹ̀‐èdè kúmọkùmọ yìí. Bàbá, ẹ gbóhùn sókè, ẹ gbóhùn sókè, dádì mi.
Ilẹ̀ Yorùbá ti lọ, ẹ ṣe
Ẹ abẹ́ẹ̀rí, abẹ́ẹ̀rí.
Ẹ ṣe báyìí báyìí sí.
Ah, ah, ó lágbára o.
Ilẹ̀ Yorùbá ti lọ.
Ah, ó mà ṣe o, ó mà ṣe o.
Ẹ jẹ́ ká cross mind wa, ká gbàgbé pa àánú yẹn.
Ó mà ṣe o.
Ọdẹ ó ṣe àánú Yorùbá ṣe mí gan.
Ah.
Mi ìmọ̀ pé lójú ayé wa táwa láyé wa nílẹ̀ Yorùbá ṣe máa lọ báyìí.
Ó lágbára o.
Mo ti máa ń sọ lórí ètò ìyá wa Yorùbá láti bí 2 years. Ìyá Dára náà máa ń sọ lórí ètò wọn. Nígbà tí mo lọ lé, mo ti rí situation of things. Ìlú mi tó jẹ́ ìlú Ìjẹ̀bú-Jẹ̀ṣà, bóyá mo tó fẹ́ Ìjẹ̀bú-Jẹ̀ṣà.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tí mo débẹ̀, àwọn kan tí mo rí, mo ní àá. Nígbà tí mo ti láti lọ sí school náà, mi believe bàbá mi. Fúlàní báyìí, bó ṣe máa gbọ́ kíní àdá wọn, bó ṣe máa gbé sápá ni ó dẹ̀ rí káàkiri ìgboro. Ọmọ tí ò tí ì lè sọ̀rọ̀, wọ́n gbé sẹ́yìn, wọ́n fi ìjáàbò borí ẹ̀ mọ́lẹ̀.
Yóò.
Ìyá ló ìjà á. Ẹgbẹ́ ìlú àwọn yẹn, gbogbo Iléṣà yẹn ti bàjẹ́, Iléṣà yẹn ti gbogbo àwọn yẹn ti lọ. Gbogbo Ìjẹ̀ṣà land yẹn, gbàgbé pa wọ́n ti tí ó ti lọ.
Yóò.
Yorùbá ti lọ ná, ẹ jẹ́ ká gbàgbé pa ẹ̀.
Ah.
Bóyá in another world.
Ó mà ṣe o.
Ẹgbẹ́ wa kò wà, èmi lọ lé ní náà ṣe pé tí ìbá lọ lé mi máa sọ tí mo sọ, mo lọ lé, mo ti rí. Àníkẹ́ tó wọ Iléṣà báyìí, ibì kan wà, tẹ bá wọ láti máa lọ sọ́nà Àkúrẹ́, junction Iléṣà wà lọ left báyìí. Tẹ bá ti gbé mọ́tò wọ̀ báyìí, bàbá mi, ẹ ní láti slow down. Tẹ bá lọ fi mọ́tò yìí máàṣì wọn bẹ̀, àwọn Fúlàní kankan náà kóra wọn jọ síbẹ̀. Tẹ bá máàṣì wọn, ìlú ẹ̀ máa dé rú mẹ́.
Ẹ́.
Ẹ ah, in fact, ilẹ̀ Yorùbá ti lọ náà, mo ti sọ my past 2 years. Mo sì gbọ́dọ̀ kí ètò ìyá dára lánàá, mo ní ìyá, mo sọ fún ìlànà pé ilẹ̀ Yorùbá ti lọ. Ẹ wo wèrè tó ń fi Arab fi bá àwọn wèrè sọ̀rọ̀, táwọn náà tó ń follow Arab pẹ̀lú ẹ̀. Ẹ bẹ̀rẹ̀ àwọn tó ń nǹkan tó ń kà yẹn gẹ́gẹ́, ṣó mọ̀ tó nǹkan tó sọ?
Ó ga o.
Kò mọ̀ tó mẹ́, kò mọ̀ tó mọ̀ nǹkan tó Arab tó ń sọ. Nígbà tí èdè elédè wá láti ilẹ̀ Arab tó dẹ̀ dominate ilẹ̀ Yorùbá. Ẹ ti pé madness yẹn ti pọ̀ jù. I will not lie to you, our people are mad. Yorùbás are mad. Bàbá mi.
Wọ́n tiẹ̀ ti rí everybody pé òun wọ́n tiẹ̀ àwọn olóṣèlú yìí tiẹ̀ ti wò pé ó dà pé wọ́n ti rí pé òmùgọ̀, pé kò sí ọlọ́pọlọ pípé kankan nílẹ̀ Yorùbá mọ́. Wọ́n kàn ṣe bó ṣe wù. Ẹ̀rí ńgbà tó tún sọ̀rọ̀ gan, àwọn èèyàn tún pariwo sókè, inú wọn tún dùn pé ẹ̀yin tẹ́ bá rán ọmọ lọ school, ẹ̀ tún máa gbowó pé ẹ rán ọmọ lọ school. Gbogbo àwọn ìyá yẹn tún fò sókè. Ah!
Ṣé ìyẹn ò tiẹ̀ wá tiẹ̀ lómi ní? Ṣe bó tiẹ̀ rí èdè Arab tó dẹ̀ tún fi brainwash wọn, gbogbo dẹ̀ tún sọ èdè wọn dẹ̀ tún kọ́ lọ.
Ó ti mọ nǹkan tó jẹ wọ́n náà ni. Ó ti mọ̀ pé Yorùbá gbẹ́sìn sórí, ó ti mọ̀ pé wọ́n gbẹ́sìn sórí náà ni.
Wọn fẹ́ sórí àìlájú ni ṣẹ́ẹ̀sì wà ní bàbá mi, kò ṣẹ̀sìn èdè elédè ní bàbá mi, ẹ̀fọ́ ìjàmbá tara wa Arab language, because kí ni àwọn fẹ́ ká mọ̀ ṣẹ́ gbọ́ mi? Tẹ́ bá lọ sí àwọn ìlú Arab, àwọn tó jẹ́ Christian wà bẹ́ẹ̀ náà, the same Arab ló ń sọ. So ẹ ti pé àlájú. So àwọn pípẹ́ tó bá ti sọ Arab pé is a Muslim, no. Mo ti dé Algeria rí, òye Àwọn Christian wà lọ́jìrìà náà. I mean, somebody with a Peter and a Michael. Algerians ni wọ́n, Arab ni wọ́n, they speak the same Arab. So proud àwọn yẹn ni pé àwọn èèyàn wa wọn ò tí ì lajú. Ṣẹ́gẹ̀t? So ẹ mọ̀ nígbà bàbá mi ìpele pa fún yín, ẹ wo ìlú tí ò ní náà for the past 20, 30 years, ọ̀làjú wo ló fẹ́ wà bẹ́ẹ̀ náà? Ṣé bí tẹ́ wà sí náà wà bẹ́ẹ̀? Ṣẹ́gẹ̀t? Ẹ pé ọ̀làjú wà níbi tẹ́ wà, ọ̀làjú wo ló fẹ́ wà Nàìjíríà? Mo ti bá àwọn èèyàn mi fà á níbi tí mo wà yìí tipẹ́tipẹ́ pé àti ìlàjú wá ní kí ni mo mí ṣe wọ́n máa fi Nàìjíríà máa wé Kútọ́nù ni, wọ́n fẹ́ fi Nàìjíríà máa wé Ghana ni. Mo ní ah, máa mi, àwọn olùkọ́ wà débi tí gbé ní Áfíríkà ẹsẹ̀ fún 10, 15 years tí iná ọ̀dẹ̀ lọ fún one day. Ṣé kúrò táwọn Nàìjíríà sì ní ni pé tí Nàìjíríà bá ti ní iná, ó pè gbogbo Áfíríkà ní òní ná. Tí Nàìjíríà, tí epo bá ti, tí tírélà bá ti ṣubú Nàìjíríà, gbogbo Áfíríkà ní tírélà ti ṣubú. Ṣé so because wọ́n ṣe kí nìkan náà, wọ́n gba exposure lọ́wọ́ wọn. Ṣé ìdájọ́ òní ná, tí ò lómi, tí ò lọ́sibítù yẹ bàbá mi, ẹ ìrọ́dún òun fẹ́ rò náà. Ẹni tí ó bá jí kò mọ bó ṣe máa kò bọ́ máa jẹun. Nígbà tí àwọn máa fẹsẹ̀ rìn láti àpájọ tó fẹsẹ̀ rìn lọ sí Lagos Island, ó tún máa fẹsẹ̀ rìn padà lálẹ́. Ẹ wá ní kó reason well, kò lè reason náà. Ìlú náà ti lu akoto tó máa ń gun machine, wọn ló fún traffic light. Ẹ dẹ̀ ní ó expose wọn dẹ̀ ní nobody complain. Bàbá mi, so possible ni mo sọ fún yín lọ́kà kan fún yín. Nígbà kan ní Senegal, wọ́n fi percent kún owó búrẹ́dì bẹ́ẹ̀. Gbogbo ìlú ló jáde ní Senegal, gbogbo ìlú yẹn ló jáde pé ah, abẹ́ ń ṣe ìgbà yẹn máa fi owó búrẹ́dì. Ṣẹ́gẹ̀tì? So ẹni pé ọ̀dọ́ wa wọn tí ì lajú. Ọ̀làjú yẹn, wọ́n kọ́ èyí tó gbà lọ́wọ́ nìyẹn. Wọ́n gba ọ̀làjú yẹn. Kí lẹ̀ ní ọ̀làjú? Wọ́n gbà ná, wọ́n gbomi, wọ́n gba hospital, wọ́n gba right wọn lọ́wọ́ wọn. Àwọn òrìkà máa sọ fún pé Yorùbá Nation tẹ́ ẹ ń wá yìí pé kì í ṣe right yín, ẹ kíní kan ni ẹ fẹ́ ṣe, ẹ fẹ́ pè lórí mọ́tà. Are you okay? But ṣé mọ̀ tẹ́ bá tún wò pé tẹ́ ẹ fi ẹ̀jẹ̀ rẹ iṣẹ́ tí ò níná, tí ò mọ bí nǹkan tẹ́ mọ ẹ̀yin lè ṣe máa gbọ́ pé nǹkan báyìí ṣẹlẹ̀, wọ́n ní ẹ àwọn oríwo òtítọ́ náà nìyẹn. Ṣé gẹ̀ so èyí dẹ̀ wo wèrè tó ń sọ èdè Arab, èdè Arab ló sọ, kò ń ṣe religion, is Arabic language.
Kì í ṣèdè wa o.
Kò ń ṣe religion, àní kò ń ṣe religion, not is religion, it's culture. Bàbá mi, culture wọn ni, because tẹ́ bá lọ sí Morocco, ẹ rí i pé àwọn Moroccans wọ́n ṣe ń lẹ̀ ní àpòtọ́ ẹ̀ tí máa rí gbogbo wọn ṣe ń lẹ̀. Àwọn obìnrin wọn, wọ́n dress normal bí normal woman being. Ṣé get? So ẹ ti rí i pé kò ń ṣe religion, it's a culture. Tẹ́ bá lọ sí Dubai, àwọn èèyàn dress normal. Ẹ ti pé kò ń ṣe religion, culture wọn ni, bọ́n ṣe ń múra wọn ni. Ṣé get? Ó dàbí káwọn náà kí n wo òfin sí báyìí. Mo fẹ́ pàrọ̀ fún gbàgbé wà nílùú kan láfíríkà, tí bá ti lọ sí embassy láti lọ gba visa, òye bàbá mi, máa wọ dànsíkì tó dáa ni, má dẹ̀ fi fìlà òfin mi lé lórí. Mo fẹ́ parọ́ fún yín, láti bá ti wà ní embassy náà, wọ́n sọ pé, "Ah, Nàìjíríà, Yorùbá?" Màá ní yes. Nàìjíríà, Yorùbá? Màá ní yes, because ìmúra mi ó ti jẹ́ kán mọ ìlú tí mo ti wá. Mi ò ní wọ sí àtúntà lọ síbẹ̀. Mo dànsíkì tó dáa ni máa wọ̀, tó máa ti fi ẹ̀gẹ́ sí, máa dẹ̀ fi fìlà mi gòbò yẹn wá gbé sórí ẹ̀, máa gbé fáìlì mi dání, mo gba visa, mú lọ nìyẹn. So ìmúra mi kàn jẹ́ ká wọ́n pé Nàìjíríà ni mí. Àmì sọ́ọ̀lì, ó jẹ́ ká wọ́n pé ọ̀gbẹ́ni Yorùbá ni, kò ń ṣe pé bá ní ẹ̀ nígbà tí máa béèrè bí ti wá. So nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Àwọn èèyàn wa, wọ́n ti wà brainwashed. Ẹgbẹ́ pé àwọn olóṣèlú yẹn náà, wọn ò fẹ́ kán lajú. Wọ́n á pe, ok, mo fẹ́ parọ́ fún yín, wọ́n ṣòlù kan bá ilẹ̀ Ìgbò ni, wọ́n ti pín oúnjẹ, bóyá búrẹ́dì àbí nǹkan kàbí rice náà jà. So nǹkan tí gọ́ọ̀mẹ̀ntì fẹ́ káwọn èèyàn máa ṣe nìyẹn. Ṣẹ́rí báyìí, nǹkan tó ṣẹ́rí bó ṣe bẹ̀rẹ̀ nílẹ̀ Haúsá nìyẹn o, wọ́n ti gbé wá sílẹ̀ Yorùbá sí, wọ́n ti gbé nílẹ̀ Ìgbò. Ṣẹ́rẹ́? So bó lẹ̀ ṣe máa lọ nìyẹn. Mo fẹ́ parọ́ fún yín, bàbá mi, one Fulani, a Fulani, just one, mo sọ fún yín, just one in your system, Fulani ẹyọkan báyìí tó wà nínú system yìí, ó wà dangerous ni. Fúlàní ẹyọkan ẹyọkan kó wà nínú system yìí, ìlú tó ti wáyé kí nìkan náà kiri, wọn ò jẹ́ ibẹ̀ náà ti wà náà, wọn ò jẹ́ kí Fúlàní wà nínú system wọn, yọ dànù. Senegal, president wọn tẹ́lẹ̀ Fúlàní ni, wọ́n yọ dànù, wọ́n lè.